Ṣe rí ìyà tó ń jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn bàbá àgbàlagbà, àwọn arúgbó ní Nàìjíríà yẹn, ó dàbí ẹni pé ó ti dópin látọdún tó kọjá. Àmọ́ àwọn oníròyìn bọ́n tiẹ̀ gbé jáde kán polongo pé nǹkan báyìí ti da, àwọn máa máa mú wá báyìí tá a bá ti ń rí. Ṣe rí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nígbà náà tí kọ́ tó yọ subsidy, owó subsidy, owó epo, òun ni wọ́n ń fi owó tí wọ́n ń rí san àtàwọn nǹkan àlùmọ́nì míì kí wọ́n lè máa sanwó. Ṣe rí owó ìfẹ̀yìntì tí wọ́n máa ń san lóṣooṣù yẹn, àwọn bàbá yìí ń rí gbà. Gbogbo ìgbà ló máa ń sọ ọ̀rọ̀ náà. Kódà àwọn kan ti kú tí wọn ò rówó wọn gbà mọ́. Àwọn kan ibi tán ti ń gbìyànjú àti rí gbà, àwọn bàbá mi, àwọn ìyá mi, wọ́n máa ń tọrọ owó títì jẹ ni. Ṣé wá rí nígbà tí Tinubu wọlé, ó ti ń san owó àwọn backlog, retirement backlog, owó tán ti jẹ sílẹ̀ nínú owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, òun ni wọ́n ti ń san látọdún tó kọjá. Èmi gan ò mọ̀ àfìgbà tí mo rí fọ́nrán bàbá yìí táwọn èèyàn gbé jáde, àwọn tó jẹ́ ẹgbẹ́ àsíá APC, olóṣèlú APC, tẹ́nìkan wá gbé jáde sí platform kan tí mo rí. Mo wá ní à nǹkan báyìí tí ẹ̀ ń ṣẹlẹ̀. Èmi ò mọ̀, mo rò pé bí Nàìjíríà ṣe wà lánàá ló ṣì wà lénìí. Mi ò mọ̀ pé nínú ibi apá bíi náà Nàìjíríà tún ti sún síwájú. Mo ní màá gbé jáde fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ń rí, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ ń lọ, iṣẹ́ ribiribi, Nàìjíríà ń dàgbà sókè. Ẹni ó gba ogbó, kódà ẹni ó yìn wọ́n. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán bàbá yìí, kẹ́ wo bínú wọn ṣe dùn, kẹ́ gbálàyé lẹ́nu wọn, kó má dàbí pé àbí irọ́ àwa kan là ń bá wọn pa irọ́ náà ká fi ń sọ. Ẹ̀yin náà ẹ gbálàyé lẹ́nu wọn.
Nírètí pé a lè rí gbà mọ́ gbogbo ẹni Tinubu ń san fún wa o. Lójijì má kàn rí alert.
Bàbá àgbàlagbà nìyẹn.
Ó tún lélẹ́yìí, wọ́n ní àrí àsán jẹ wá ni. Ó bá tún yá o, má tún rí alert lójijì, owó ò tún lélẹ́yìí.
Ìgbà wo ló ṣẹlẹ̀ sà? Ìgbà wo ló ṣẹlẹ̀?
Láti last year ló ti ń ṣẹlẹ̀.
Láti last year?
Láti last year ní.
Títí di sìn?
Ẹ́?
Títí di sìn?
Kò tí ì sí.
Kò sí gbèsè, kò sáré àsílẹ̀.
Àríàsì ti wà nílẹ̀, àní ṣe ló ń kàn ń sọ, á kàn wọlé.
Lọ́ ti ń sanwó yẹn lọ báyìí.
Ẹ wọ́n ti ń san lọ tó bó ṣe ó kàn ń já sínú àkáǹtì wa ni.
Ẹ bá wa kí president náà.
Àkàn rí
Ẹ kí president kẹ́dẹ̀ kí àwọn ẹgbẹ́ APC wa.
Gbogbo ẹgbẹ́ APC, lágbára Ọlọ́run, ikọ̀ orílẹ̀-èdè tẹ̀ǹtù náà kò ní í dàrú.
Àmín.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbẹ̀bọ̀jẹ́, àwọn agbẹ́gbẹ̀yìnbọ̀bọ̀ jẹ́, wọ́n gbọ́dọ̀ wà. Ọlọ́run ò ní fún wọn lágbára láti da ẹgbẹ́ ìrú, láti da orílẹ̀-èdè ìrú.
Àmín.
Ẹgbẹ́ náà á dẹ̀ máa ní lọ síwájú o.
Àmín, àmín.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Àṣetì ò ní sí lọ́rọ̀ yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń mú ìdẹ̀ra bá ọmọ orílẹ̀-èdè nígbà tí ẹ ti ẹgbẹ́ APC ti ń rule wa, lágbára Ọlọ́run, ìdẹ̀ra náà máa lọ síwájú o.
Àmín, àmín.
A ní rí ìnira o.
Àmín sà, ẹ ṣé gan sà.
Okay.
Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣé o. Kò ń ṣe pé owó èyí ni wọ́n ṣe ń san o. Àwọn owó tí wọ́n ti jẹ sẹ́yìn látòrí àwọn ààrẹ tó kọjá lọ, àwọn owó tó ti lọ síwájú, gbogbo ẹ̀ náà ni ó ń sọ pọ̀. Nígbà tí mo ṣe ìwádìí mi, ṣe rí i pé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa. Iṣẹ́ tó yẹ kán ṣe ni o. Kò ń ṣe pé àwọn kan á ní ṣèbí iṣẹ́ wọn ni, kí lẹ̀ ń dúpẹ́ fún tọ́wọ́n bá ṣe ń kọ́. Àmọ́ àwọn tí wọ́n ò ṣe, kí la rí sọ? Ẹ jọ, ṣé wá rí i pé tí irú ẹni báyìí, irú ààrẹ báyìí tó bá lọ ẹ̀ẹ̀mejì, ṣe rí i pé àṣejù báyìí lọ? Ẹ jẹ́ ká ọmọ Yorùbá ká fúnra wa ní ọpọlọ, ká lo làákàyè wa. Ẹ má jẹ́ kán tì yín gbọ̀ngbọ̀n, ẹ má jẹ́ kán tì yín, kí àwọn àjèjì kí wọ́n tì yín gbọ̀ngbọ̀n, kán tì yín ṣubú. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká tẹ̀lé ààrẹ yìí, kí ìlú ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kó dàgbà sókè. Ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, kí gbogbo àwọn èèyàn kán mọ̀ yín pé wọ́n ti ń san owó pension, owó wọn, àwọn tí òṣìṣẹ́ fẹ̀yìntì, owó tí wọ́n san tì tí wọ́n san mọ́ tipẹ́tipẹ́ pé wọ́n ti san. Ẹ ṣé gan.